Aláròye máa wí o.
Kò sí ìwọ́de kankan ní Kwara, àwọn èèyàn ń bá iṣẹ́ ajé wọn lọ ní pẹrẹu. Gbogbo àwọn ìyálọ́jà, àwọn oníkẹ̀kẹ́ márúwá, ọlọ́kadà àtàwọn oníṣẹ́ ọwọ́ gbogbo ni wọ́n ń bá ètò ọrọ̀ ajé wọn lọ nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kẹjọ ọdún yìí, láì náání ìwọ́de ebi ń pàlú táwọn èèyàn kan ti ń pariwo pé àwọn yóò ṣe jákèjádò Nàìjíríà láti ọjọ́ 1 oṣù kẹjọ ọdún 2024 yìí. Láti bí aago 10 òwúrọ̀ ni akọ̀ròyìn Aláròyé ti lọ káàkiri àwọn agbègbè tó ṣe kókó nílùú náà, pàápàá jùlọ ààyè tíjọba ní wọ́n gbọ́dọ̀ lò tí wọ́n bá fẹ́ ṣe ìwọ́de wọn, ìyẹn Metropolitan Square tó wà lágbègbè Asadam nílùú Ìlọrin, láti wo bí nǹkan ṣe ń lọ lórí ìwọ́de náà. Ṣùgbọ́n kò tiẹ̀ sí ìyàtọ̀ láàrin ọjọ́ lásán àti ọjọ́ ìwọ́de tí wọ́n kéde rẹ̀ ọ̀hún. Ṣe ni oníkálukú gbájúmọ́ iṣẹ́ rẹ̀ láwọn àdúgbò bíi ọjà ọba, ọjà ìpátá, ọjà ọlọ́jẹ̀ẹ́, post office, challenge, mọ́ràbá, Sango, Taiwo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn agbègbè yìí ni Aláròyé dé tí a sì rí i pé gbogbo nǹkan ń lọ déédéé, bó tilẹ̀ jẹ́ pé àwọn òpópónà dá páropáro díẹ̀ látàrí pé àwọn òṣìṣẹ́ ìjọba kò lọ síbi iṣẹ́ wọn. Bákan náà lọ̀rọ̀ rí nílùú Sàó, Mọ̀lété, Jẹ́bà, Ọ̀fà, Òmù-àrán àti àwọn ìlú mìíràn ní Kwara. Gbogbo nǹkan tí ń lọ wọ́ọ́rọ́, kò sí ìpéjọ kankan tó farapẹ́ ìwọ́de rárá. Gbogbo àwọn ilé ìfowópamọ́sí ló ń ṣiṣẹ́ tí wọ́n sì ń dá àwọn oníbàárà wọn lóhùn. Àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ń yíde kiri, wọ́n sì gbàkóso àwọn agbègbè tó ṣe pàtàkì. Kò sì sí ibì kankan tí ariwo tàbí àpéjọpọ̀ wà ní Kwara. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.